Bó bá ṣe jẹ́.
Ìfẹ̀hónúhàn gbalé-gboko nípìnlẹ̀ Ọ̀yọ́ báwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ bí wọ́n ṣe fi àìdùnnú wọn hàn lòdì sí ìgbésẹ̀ Gómìnà Mákindè láti gbalẹ̀ ṣe ojú ọ̀nà olóbìrípo nílùú Ìbàdàn. Àwọn olùfi-ẹ̀hónú hàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n gbé onírúurú pátákó àkọlé lọ́wọ́ tí wọ́n sì mú orin bọnu lọ́pọ̀lọpọ̀ orin tó lòdì sí ìjọba pẹ̀lú ẹ̀sùn pé Gómìnà Mákindè ń gbìyànjú láti gba ọ̀pọ̀ ilẹ̀ sí i láti ṣe àlékún ojú ọ̀nà olóbìrípo lẹ́yìn tó ti kọ́kọ́ gba àwọn ilẹ̀ lọ́wọ́ wọn. Àwọn olùgbé ìpínlẹ̀ Ọ̀yọ́ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ African Action Congress (AAC) lọ́jọ́ Ajé ni wọ́n gba ojú ọ̀nà Ìbàdàn kankankan o láti fi ẹ̀hónú wọn hàn nínú tí wọ́n ṣàpèjúwe ẹ̀ pé Gómìnà Ṣèyí Mákindè ń gbé ìgbésẹ̀ lọ́tùn láti gba ọ̀pọ̀ ilẹ̀ sí i pẹ̀lú pé ó ń díbọ́n wípé òun fẹ́ ṣe ojú ọ̀nà olóbìrípo sí ìlú Ìbàdàn sí ni. Àwọn tí wọ́n ń fi ẹ̀hónú hàn ọ̀hún ni wọ́n gbé onírúurú àkọlé dání tí wọ́n ń kọ ọ̀pọ̀ orin tó lòdì síjọba pẹ̀lú ẹ̀sùn pé Gómìnà Mákindè fẹ́ gba ilẹ̀ tó tó ọ̀pọ̀lọpọ̀ ibùsọ̀ tó tó 500 lọ́wọ́ wọn kún èyí tó ti gbà tẹ́lẹ̀ tó jẹ́ 150 ibùsọ̀ ṣáájú. Lára àwọn tí wọ́n fi ẹ̀hónú hàn ọ̀hún ni wọ́n sọ fún àwọn oníròyìn wípé pàtàkì ìdí táwọn ṣe jáde lóòrọ̀ ọjọ́ Ajé lónìí gangan gan òun ni pé Mákindè ń gbèrò láti gba ilẹ̀ tó tó ibùsọ̀ bíi 500, 500 metres, láwọn apá ibìkan nílùú Ìbàdàn. Wọ́n ní èrèdí táwọn sì rò pó fi ń ṣe bẹ́ẹ̀ ni pé ó fẹ́ ṣe àtúntà rẹ̀ fáwọn tí wọ́n jẹ́ olùkọ́ ẹ̀ nínú ètò òṣèlú. Àwọn èèyàn ọ̀hún ni wọ́n ké sí ìjọba láti ṣíwọ́ fífẹ́ ojú ọ̀nà olóbìrípo ọ̀hún lójú sí i torí wípé wọ́n ti lé mọ̀lẹ́bí àti ọ̀pọ̀ àwọn èèyàn míì wọ̀gbẹ́, wọ́n ti lé àgbẹ̀ kúrò lóko, pàápàá jùlọ nígbà tí wọ́n kọ́kọ́ ṣe ìgbésẹ̀ àkọ́kọ́ lórí ojú ọ̀nà ọ̀hún. Àwọn aṣíwájú ẹgbẹ́ òṣèlú AAC tí wọ́n wà níbi ìfẹ̀hónúhàn ọ̀hún ni wọ́n wáá fọwọ́ tọ́lẹ̀ tọ́rùn o, tí wọ́n nà ókè tí wọ́n sọ pé àwọn ó lòdì sí gbogbo ìgbésẹ̀ Gómìnà Mákindè, pàápàá jùlọ tí kò bá ti ní àkúnyawọ́ nínú débi wípé yóò fi ọ̀wọ̀ fún gbogbo àwọn tí wọ́n ní ilẹ̀ ọ̀hún lágbègbè náà. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ẹgbẹ́ òṣèlú African Action Congress (AAC) ti kọ́kọ́ ṣáájú nàka àléébù sí Gómìnà Ṣèyí Mákindè wípé ó ń fi ẹ̀tàn bá àwọn aráàlú lò nípa jíjá ilẹ̀ gbà, tó sì ń sọ fún àwọn ará ìlú Ìbàdàn pé ojú ọ̀nà olóbìrípo tó wà nìbàdàn òun ni òun gbìyànjú àti ṣe. Wọ́n tún wá ń halẹ̀ pé tó di ọjọ́ 7 ni àwọn ò fi ṣe ìfẹ̀hónúhàn ọ̀hún. Nínú àtẹ̀jáde èyí tí ẹni tó jẹ́ alága ẹgbẹ́ ọ̀hún nípìnlẹ̀ náà, Káyọ̀dé Babayọmí David, tó fọwọ́ sí, ó ní ẹgbẹ́ òṣèlú AAC ló ti ní lọ́kàn wípé àwọn ò dúró ti àwọn èèyàn tí wọ́n ń já ilẹ̀ wọn gbà ọ̀hún títí dìgbà tí ẹ̀kọ́ yóò fi sojú mímu lórí ọ̀rọ̀ náà.